Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a gba ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022. Àfihàn báyìí ni Olúwa wí, mo gúnwà ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ. Wò ó, lọ́wọ́lọ́wọ́ mò ń de ìgbèkùn ní ìgbèkùn ní Olúwa Ọlọ́run àwọn Hébérù, ẹni tí í ṣe Ọlọ́run àwọn baba ńlá yín wí. Òtítọ́ ni ìjọba mi, èmi kò sì yí padà ni Olúwa wí. Mo dá òkè, mo dá ilẹ̀, gbogbo agbára sì jẹ́ ti èmi Olúwa. Àwọn ènìyàn nínú ayé ni wọ́n ń yí padà, ṣùgbọ́n èmi Olúwa kì í yí padà ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọ̀rọ̀ sí ìjọ NATO àti orílẹ̀-èdè Cuba. Ọlọ́run rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú àjọ NATO àti orílẹ̀-èdè Cuba. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, mo rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Poland. Àwọn àjọ orílẹ̀-èdè tí wọ́n ń pera wọn ní NATO, mo rí gbogbo akitiyan àti ìṣe wọn. Èmi Olúwa rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Cuba pẹ̀lú. Báyìí ni Olúwa wí, mo rí gbogbo ìrànlọ́wọ́ tí orílẹ̀-èdè United Kingdom tí wọ́n ń ṣe fún Ukraine àti gbogbo akitiyan àwọn ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè àti àwọn ènìyàn tí wọ́n ń ran orílẹ̀-èdè Ukraine lọ́wọ́ ní ọ̀nà kan tàbí òmíràn. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.